Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lagos State láwà yìí. Tinubu for president. Sanwó-Olú ṣẹlẹ́ẹ̀kejì. Tinubu for president. Sanwó-Olú ṣẹlẹ́ẹ̀kejì. Tinubu for president. Sanwó-Olú ṣẹlẹ́ẹ̀kejì. Gbogbo ayé ẹ dìbò fún wọn. Gbogbo ayé ẹ dìbò fún wọn. Tinubu for president. Sanwó-Olú ẹlẹ́ẹ̀kejì. Gbogbo ayé ẹ dìbò fún wọn. Tinubu mi ò, ó tún ti dé, ó ṣe dé. Wàhálà dé o, òun ò fara. Àti Babájídé Sanwó-Olú. Ọ̀run ni o. Ọ̀run lẹ̀dá ti wá sáyé, ẹ̀ ṣọwọ́ ọmọ ènìyàn. Ọ̀run lẹ̀dá ti wá sáyé. Àwọn ló mọ̀ o, ẹ dìbò fún wa. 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 Tinubu for president, Sanwó ẹlẹ́kejì, ẹ dìbò, ẹ dìbò, ẹ dìbò fún wọn. Àwa ló kàn ó, ẹ dìbò fún wa. Àti ní Lagos State, àti ní gbogbo Nàìjíríà. Àwa ló kàn ó, ẹ dìbò fún wa. Eṣinṣin tó fojú di gbà. Ó ti fẹ́ tán lẹ́nu o. Èkúté. Eṣinṣin tó fojú di gbà. Ó ti fẹ́ tán. Èkúté tó fojú di gbà. Àtẹ, àtẹ, àtẹ o. Ẹranko tó fojú dọmọ. Àtẹ o, àtẹ o, àtẹ o. Tinubu for president ló lọ. Ó ti fẹ́ tán lẹ́nu o. Sanwó-Olú lẹ́lẹ́kejì o. Bọ́lá, Bọ́lá Tinubu, aṣíwájú, aṣíwájú, Ahmed. Bọ́lá, Bọ́lá Tinubu, aṣíwájú, aṣíwájú, Ahmed. Bọ́lá o, Bọ́lá Tinubu. Tinubu president 2023. Sanwó-Olú lẹ́lẹ́kejì for second term o. Ẹ̀jẹ̀ sójú ẹ̀rí ẹ̀ dìbò fún wọn o. Bọ́lá, Bọ́lá, Tinubu, aṣíwájú, aṣíwájú, Tinubu. Olúwa ọmọ, Olúwa ọmọ, Olúwa ọmọ, Olúwa ọmọ. Olúwa ọmọ. Olúwa ọmọ. Tósìn, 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 tósìn kọ́ ládé. Tóyìn, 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 tóyìn o. Tóyìn, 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 tóyìn. Ìyá lọ́jà Olúwa. Ìyá lọ́jà Olúwa. Tóyìn, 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 tóyìn. Àwọn kábíyèsí Ọ̀ọ̀ni Ògúnwùsì. Tóyìn, tóyìn, tóyìn. Àwọn Ọ̀ọ̀ni Ògúnwùsì ó. Tóyìn, tóyìn o. Ìyá lọ́jà Olúwa. Tóyìn, tóyìn, tóyìn. Ìyá lọ́jà Olúwa.
Aṣáájú lọ́dọ̀ rẹ̀. Elédùmarè bàbá mímọ́. Elédùmarè ọba òkè. Àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè. Àjùbà ìbàjẹ́. Adúpẹ́ rírí jẹ. Adúpẹ́ rírí wọ̀. Adúpẹ́ rírí wọ̀. Èdùmàrè aṣọ́pẹ́. Báwo rẹ lórí wa lójoojúmọ́? Dájú wa àjọpẹ́ o. Àwọn ìjúbà lọ́dọ̀ rẹ̀. Èdùmàrè, Èdùmàrè gbọ́ ọpẹ́ wa.
Àjùbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè.
Àjúbà, àjúbà, Èdùmàrè gbọ́ ọpẹ́.
Àjùbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè.
Bàbá mi gbọ́ ọpẹ́ wa.
Àjùbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè.
Ààrẹ ẹ̀kọ́ akọ̀túnmọ̀lé ọmọ kọ́lá.
Àjùbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè.
Ẹni náà sábì àdúrà sábì ọkọ̀ sọ́dọ̀.
Àjùbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè.
Sàolú mi ọmọ ọ̀fẹ́ owó.
Àjùbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè.
Sọlú ọ̀fẹ́ owó ọkọ̀ mẹ́jọ sọ́mi o.
Àjùbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè.
Èlọ́dún ògbó jáfẹ́fẹ́.
Àjùbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè.
Ayọ̀bá Ṣọlá olú ọmọ olú ọmọ.
Àjùbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè.
MC olú ọmọ àdúgbò àdúgbò.
Àjùbà lọ́dọ̀ rẹ̀,
Oríwo
Ìdè wájúbà.
Oríwo
Ìdè wájúbà.
Ènìyàn
Ìdè wájúbà.
Bàbá lọ́rùn o.
Àjùbà ìbàrẹ̀ òtótó.
Àjùbà àjùbà àjùbà.
Bàbá lọ́rùn àjùbà ìbàrẹ̀ òtótó.
Elédùmarè ọba òkè yé.
Bàbá lọ́rùn àjùbà ìbàrẹ̀ òtótó.
Elédùmarè ọba òkè yé.
Bàbá lọ́rùn àjùbà ìbàrẹ̀ òtótó.
Gbogbo ibi tó ń bẹ nígbó, wọ́n túbà f'Olúwa. Gbogbo ẹran tó ń bẹ lóko, wọ́n sọ̀rọ̀ Elédùmarè ọba. Àtẹ̀jẹ́ tó ń bẹ lómi, wọ́n sọ pé Elédùmarè. Ẹ̀fọ́ tó ń bẹ lọ́dọ̀ wọn sọ pé Elédùmarè ọba. Ọba kìí àdúrà, ọba ọba kìí àdúrà,
Ọba mímọ́.
Igwe tó ń bẹ lókè àdúrà.
Ọba kìí àdúrà. Ọba mímọ́.
Àṣẹ ìpàgọ́ Olúwa wo àwọn sọ pé Elédùmarè ọba.
Ọba kìí àdúrà. Ọba mímọ́.
Ẹni kẹsẹ̀ alákọ̀ọ́ ọmọ kò yẹ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.